Not going for.
Kò ságbẹ̀ àbí àgbẹ̀.
Àgbẹ̀, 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 great farmer, great farmer, great farmer.
Kò ságbẹ̀, kò sí oúnjẹ.
No food, no life.
No food, no nation, no life. Good morning, everybody. I want to greet you specially on behalf of the Commissioner and Speaker of the State Assembly. I am Honorable Owode, Chairman of Commission on Agric, and I'm here to join the farmers. Thank you.
Kí ló ṣe? Wọ́n kọ́ lọ́ra gbogbo ògùn náà, ẹ tiẹ̀ sì fún lóúnjẹ náà. Ìgbà tó jẹ́ ààrẹ wa ẹ ibi ló pa kọ̀ọ̀kan ò ṣe é. Tó ń jẹ́ bá kú òun ìṣẹ́, wọ́n ní ìṣẹ́ kú tíntín. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìṣẹ́ ò ní mú wa. Gbogbo eléyìí tá a bá rì bọlẹ̀, a máa yọ jáde. Gbogbo àwa tá à ń sin adìyẹ, àwọn adìyẹ wa ò ní kú o. Gbogbo ohun ọ̀sìn wa máa dàgbà, wọ́n máa tóbi. Ẹ máa fún wọn lóúnjẹ díẹ̀díẹ̀, wọ́n á dẹ̀ máa jẹ́, wọ́n máa sanra. Lágbára lọ́wọ́ Ọlọ́run, a ní ṣòwò ṣọ́ọ̀tì. A kú ọdún, a kú ìyèdún. Ọlọ́run pa á mọ́ láti ọdún tó kọjá. A tún rí ọdún yẹ 2026. Ó tọ́pẹ́ àbí ò tọ́pẹ́? Ó yẹ pàtẹ́wọ́ ńlá f'Ẹlẹ́dùmarè. Ọlọ́run tó dá èmi àti yín sí. Ẹ wojú ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ lójú ẹ máa ń dán o. Ẹ sọ fún un, ẹ lójú ẹ máa ń dán o. Ó máa ń jẹ́ bẹ̀tà o. Ẹ sà, ẹ̀yin àgbẹ̀ lẹ́ni bẹ̀tà lọ́dọ̀. Gbogbo oúnjẹ inú agolo yẹn kò sí bẹ̀tà ń bẹ̀. Ọ̀dọ́ yín ni fresh wà. Wọ́n ń sọ̀rọ̀ fresh food, fresh food, fresh chicken, fresh turkey. Ọ̀dọ́ yín ló wà fresh ni. Ẹ̀yin àgbẹ̀, pàtẹ́wọ́ fúnra yín lẹ́ẹ̀kan sí i.
Fún wa ìlú ọ̀bọ̀ lọ́la, káfí fún wa ìlú ọba tààlà.
Ẹwà ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Thank you. Let's have a seat. The governor, executive governor of Ogun State, our own Prince Dapo Abiodun CON. The Honorable Speaker, whose hall we are all sitting down, the Right Honorable Oludaisi Elemide. Our own Commissioner of Agric is on his way, I was told, and will meet us in peace. Our own Honorable Bolu Owotomo. Our Mama, the Permanent Secretary, Mrs. Kehinde Jokotoye. As they go. To our special guests, the guests, invitees, development partners, and stakeholders, on behalf of the farmers in all farm settlements, the farm estates, farm clusters, and farmers across the state, we appreciate the gargantuous, mark my words, audacious and intentional strides of giving agriculture a new face in the history of the state. Everybody that are here, that are our guests, anytime during this program, you can just check the back. You will see the wonderful work our governor did for us. He has set up a 5,000 capacity processing, broiler processing center for us here. And the beautiful thing is, it's backed up with 1 megahertz solar electricity. Not only did he do that in Ajegunle, but he has done that in 28 other centers across the state. With Specialization. You have some doing gari, you have some doing fisheries, you have some doing palm oil, depending on the advantage or the raw material so available to farmers here. Most importantly, these projects complement the 58th year of the establishment of Ogun State. So it is indeed a landmark project. For the records, it is important because some farmers seem not to know, or the public does not know, the great impact of our governor in agriculture. He has equally bought for farmers 39 tractors with all implements. When I say all implements, you have sprayers, you have planters, you have harrow, harvesters, plow, and what have you. So it has all implements. And I'm too sure by the time this is distributed to us, which I know is very soon, we will have a change. Remember the last time His Excellency gave us inputs through the effort of our permanent secretary. This farm settlement, we made use of our farmland up to 85%. I today want to thank everybody for making it.
Tọmọ, we welcome you to our midst.
I will work with Mr. Shogunle and whoever the head of that school is. I will be sowing a sum of 500,000 naira for them
Ẹ kí láàbò.
to start a school garden and for them to start a small poultry farm behind their school. On that note, I will thereby hand over this package, which I believe has egg,
Meat and rice.
meat, and rice in it to each of the students. Congratulations. This will improve your nutrition, I believe.
Yes, sir. Tola, please. Tola, please. Owó tọmọ.
Ẹ pàtẹ́wọ́ kọmíṣánná àtẹwọ́dà.
Without wasting time,
Are the contractors in charge of this great project. I would like to use this opportunity to appreciate the Honorable Commissioner for what he just did. I really appreciate you, sir, for encouraging those children. Now, as the contractor of this edifice, my advice mi ni pé ẹ jẹ́ ká develop maintenance culture lórí project yẹn, nítorí gẹ́gẹ́ bí chairman wa ṣe sọ, àwọn nǹkan tá a ṣe síbẹ̀ yẹn wọ́n púpọ̀. Ẹ jọ̀ọ́, ṣe rí òyìnbó ní "A stitch in time saves nine." Tí nǹkan kékeré bá ti ṣẹlẹ̀ tẹ́tí rí kó tí ń yingin, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí etí chairman wa di sí kẹjẹ́ kó tètè mọ̀, wọ́n á lè pè wá asáré wá tún ṣe. So nǹkan tí mo ń try láti sọ ni pé ẹ jẹ́ ká rí gbogbo àwọn equipment àti building yẹn bíi pé àwa la ní. Tí n tó bá yẹ pé wọ́n ló nìkan, mo mọ̀ pé olójú ò ní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Ẹ má bínú pé mo pòwe. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tọ́jú ibẹ̀ yẹn. Then I would also like to appreciate the chairman because wọ́n really welcome wa. Mo appreciate wọn, and chairman wa, kò sí 99% lọ́dọ̀ chairman wa o. Fún ẹ̀yin tẹ́ bá ti mọ̀ wọ́n, 100% ni. Tó bá ti rí nǹkan báyìí, wọ́n máa bá wa fà á ní pé a gbọ́dọ̀ ṣe. So ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún chairman wa, ẹ jọ̀ọ́. Ẹ ṣé. So mo gbàdúrà pé ibi tá a ṣe yẹn, a ní gbókùú jáde ń bẹ̀. Àwọn machine yẹn ò dẹ̀ ní ṣe wá léṣe o, a ní farapa o. Èrè la máa rí lórí ẹ̀ tá a bá lò dáadáa. Ẹ̀yin náà rí i pé mechanized farming tó ń sọ, táwọn òyìnbó máa ń sọ pé mechanized farming, mechanized farming, òun láti gbé wá fún yín yìí o. Ọlọ́run á gbàdúrà gbogbo wa.
To be here today. I duly appreciate it. Thank you so much. My name is Rebecca Dilks. I am a graduate student at Arizona State University. I am here as an intern with Wellness Africa Foundation. I'm here to support the advocacy for the reopening of the Lakiri Primary Health Clinic, and it's once again my honor to be here. Thank you so much.
A máa tún máa lọ́wọ́ ní business wa o. Àní ṣòwò short lágbọ́dọ̀ náà. Àwọn disease tó wà attack ẹdìyẹ kò ní affect ẹdìyẹ wa o. My short speech is goes thus. My commissioner, the permanent secretary, the DAS, directors from ministry, the distinguished guests, farmers, and stakeholders in attendance. I bring warm greetings from the Ogun State House of Assembly and the Speaker, Honorable Oludaisi Elemide, in absentia. So I'm here representing myself, representing the Speaker. We commend our hardworking farmers for their dedication and resilience. Your efforts ensure food security and contribute significantly to our state's economy. We reaffirm our commitment to supporting agriculture through legislation, oversight, partnerships. Together, we will address challenges and unlock opportunities. As we gather to thank God for the harvest season, let's celebrate our achievements and commit to agricultural development. Thank you, and may God bless all farmers in Ogun State. Thank you.
State. A dúpẹ́ fún gbogbo àtìlẹ́yìn ìjọba, ṣùgbọ́n a tún fojú sọ́nà fún àtìlẹ́yìn sí nípa ọ̀rọ̀.
Kò ságbẹ̀, kò sóúnjẹ. Ẹ̀hẹ́n. Mo fẹ́ ṣàtúnṣe sí, ẹ gbà mí láàyè kí n ṣàtúnṣe sí bá a ṣe máa ń dáhùn yẹn. Òyìnbó ti fẹ́ gba gbogbo wa ní èdè lọ.
Kò ságbẹ̀, kò sórílẹ̀-èdè, kò sórílẹ̀-èdè, kò ságbẹ̀, kò sóúnjẹ, kò sí ìyè, no food, no. Ẹ ṣeun. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wa bákan náà, mo sì fẹ́ gbóríyìn fún wa fún iṣẹ́ takuntakun tí à ń ṣe ní AJEGUNLE Farm Settlement. Ní ọdún tó kọjá, nígbà tí a ṣe àyẹ̀wò bá a ṣe gbìyànjú sí láàárín gbogbo farm settlement tó wà l'Ógùn State, mo rí i pé AJEGUNLE Farm Settlement ó fakọyọ. Àdúrà mi ni wípé ewé ńlá yín kò ní padà rú wẹ́wẹ́ lórúkọ Jésù. Ṣùgbọ́n yiniyini kẹ́ni ṣe kí ni o, ó ṣe mí. Tí a bá wo gbogbo àyíká ní gbogbo àwọn farm settlement wa tó wà l'Ógùn State, a rí i pé ọwọ́ ìjọba kò síbi tí ọwọ́ ìjọba ò sí níbẹ̀. Nínú èyí tí AJEGUNLE Farm Settlement náà, a rí ọwọ́, ojú, ara, ẹsẹ̀ ìjọba. Nítorí náà, fún díẹ̀ yìí, mo wá ń gbà wá ní àmọ̀ràn, mo sì ń gbà wá níyànjú wípé ká má ṣe fà sẹ́yìn nínú ìfọwọ́sowọ́pọ̀ wa, ká má ṣe fà sẹ́yìn nínú akitiyan wa. Bákan náà ní ojúṣe wa fún ìjọba, ká lè ṣe kóríyá fún ìjọba, kó túbọ̀ lè ṣe kí ni o, kó túbọ̀ lè máa rántí wa láti tún máa na ọwọ́ ìfẹ́ àti ìrànlọ́wọ́ sí wa. Àdúrà mi ni wípé àròkọ bọ́dúndé o, àṣòwò àóṣèwà ó jèrè o, ẹ ṣeun, ẹ kú ọdún, ọdún á yabo fún wa.
Kò sóúnjẹ, kò sórílẹ̀-èdè. Okay, thank you, sir. Thank you for the correction.
Permit me to stand on the existing protocol. But before I could do it, I will just mention names because I cannot just wave them off. So my honorable commissioner, you are welcome, sir. My PS, Mama Cassava, you are welcome.
Mama gbogbo ẹ̀ náà.
Mama Gbogbo is true. Mama Gbogbo. And my honorable Owode, glory be to God. Thank you. My livestock, oh, thank you, ma. Ẹ̀yin àgbẹ̀, mo dúpẹ́ fún Ọlọ́run fún AJEGUNLE farm settlement wípé nínú settlement mẹ́jọ tá a ní, ó dàbí ẹni pé Ajégúnlẹ̀ ti gba ipò kìíní o.
Àwa náà ní kò sí ní lẹ́gbẹ̀ẹ́ ìyàgbẹ́ headquarter.
Mo dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run. Ìtumọ̀ ọpẹ́ mi ni wípé olórí oko farm ta ní l'Ógùn State, a dúpẹ́ pé wọ́n gba ti àgbẹ̀, torí àwọn other state míì kò sílẹ̀ tó kàn wọ́n lórí àgbẹ̀, wọn àkọ́tí ẹ̀ bìkítà. Ṣùgbọ́n dé Àbújá ni wọ́n máa ń sọ wípé Ogun State and others. Ẹnì kejì wa yẹn àmọ́, but number one ní Ogun State tó recognize lórí agric ní Àbújá gbogbo. So a dúpẹ́ fún Ọlọ́run bó dẹ̀ ṣe ń bá wa tó. Ọ̀gá wa pátápátá tún wá mú ẹni tó jẹ́ àgbẹ̀ tó mọ̀ nípa àgbẹ̀, òun ló tún wá dà sọ́dọ̀ wa. Kò sí nǹkan tá a fẹ́ tí wọn ò bá wa fẹ́ àfi tó bá pọ̀ jù, torí èmi ò kì í purọ́. Bẹ́ẹ̀ tá a bá ṣe níwọ̀ntúnwọ̀nsì, wọ́n dá wa lóhùn. Àdúrà mi wípé àìní dá wa lóhùn mọ́, kọ́lọ́run má jẹ́ ká rí. Èkejì tí mo wá fẹ́ sọ fẹ́yìn àgbẹ̀, ẹ sọ wípé owó yíyá, owó yíyá, Ọlọ́run á bá wa ṣe, wọ́n á yá wa lówó. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, tó bá yá wa lówó, ẹ jẹ́ ká máa dá padà. Ẹ má ní oko bàjẹ́, àní ṣòwò ṣọ́ọ̀tì o. Nǹkan tá a bá fowó ṣe, owó la máa fi kó o. Tá a bá sọ bẹ́ẹ̀ni tó ń ṣépè fúnra wa ni. Tó bá yá wa lówó, ẹ jẹ́ ká dá padà. Nígbà tó bá yá wa, tó bá tún dọdún tó tún tẹ̀lé, àwọn ẹlòmíín náà tún gbà. Ṣe rí ní ìsìnkú kò sí ẹni tó lè dé bíbá yìí tí wọ́n ní kí ìjọba kú iṣẹ́, iṣẹ́ gidigidi, iṣẹ́ takuntakun, òun ló ṣe fún wa o.
Ẹ má wá jẹ́ ká fi ibi ṣú wọn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo rọ̀ yín ni. Ọlọ́run á máa fún wa ṣe o. My honourable commissioner sir, mo dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ fìfẹ́ hàn wá wípé àgbẹ̀ lẹ̀yin náà. My PS, láti ọdún tí mo ti kọ̀ yín ní, ó ti lé ní 20 years. A kábàámọ̀ nípa bá yín ṣiṣẹ́ rí. Ẹ̀ ń ṣe fún wa, orí wa wú. Àìní ṣe fún wa mọ́, Ọlọ́run ò ní jẹ́ kó wà láàrin wa o. Èṣù ò ní yá wa wò títí ra wa o. Bẹ́ẹ̀ bá ṣe ń gbóhùn àgbẹ̀, Ọlọ́run Elédùmarè á máa fún yín ṣe láti dá wa lóhùn o. Àlàáfíà àti ayọ̀ la máa máa fi pàdé ra wa o. Ẹ ṣé, mo dúpẹ́. I really appreciate you and God appreciate you. Glory be to God. Thank you very much. Kò fi àgbẹ̀ ṣeré. Ó ń tọ́jú àwọn àgbẹ̀. A ní bàbá kan.
Committee on Agriculture and Food Security, Honorable Waliu Owode, the chairperson, AFAN Ogun State, Alhaja Ganiat Kusimo, the Director, Livestock, Federal Ministry of Agriculture and Food Security, Mrs. Olutoyin Ajayi, the Acting Director, Agric Services, Mr. Adio, the Director, Admin and Supply, Ministry of Agriculture. I use that as a point of contact to all the members of the Ministry of Agriculture and Food Security here present. Kí n tó sọ̀kọ́ tó fẹ́ sọ lẹ́nu, máa fẹ́ kẹ́ ẹ join mi lórí kékeré kan. Àwọn tó bá mọ̀ ní kó join orin yẹn o. Ẹ má ṣe bẹ̀rù.
Ẹ kún fún ayọ̀ nítorí Jésù lọ́ba ọkọ̀, bó ti wù kí jìnnà lẹ́tọ̀ yóò mú.
Òun ọkọ̀ wa lẹ́ẹ̀kan sí i. Ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀.
Nítorí Jésù ọba ọkọ̀, bó ti wù kí jìnnà lẹ́tọ̀ yóò mú ọkàn wa gúnlẹ̀.
Ẹ ṣe ẹ mọ̀ dídí ṣe ní ká fi orin yẹn bẹ̀rẹ̀. Nítorí gbogbo alámọ̀ bá ṣe ń babọ̀ ní AJEGUNLE Farm Settlement. A dẹ̀ mọ̀ dájú pé kì í ṣe bá ṣe wà ní ọdún tó kọjá la ṣe wà ní ọdún yìí. Gómìnà wa, Prince Dàpọ̀ Abíọ́dún CON, tí Ọlọ́run ti fi ìfẹ́ àwọn àgbẹ̀ sí lọ́kàn, kò ní kúrò lẹ́yìn wa. Á mú wa dé ilẹ̀ ayọ̀. Ṣé mọ̀ pé àwọn àgbẹ̀ kan ti sọ̀rọ̀ síwájú, wọ́n ti sọ gbogbo àwọn kan tó kù tó kù tó kù tó kù tó yẹ kí ìjọba kó ṣe fún wa ní settlement yìí àti throughout the Ogun State. Gbogbo ẹ̀ ni a ti gbọ́. In fact, lára àwọn nǹkan tó yẹ ká ṣe fún wa yẹn, lára ẹ̀ ti wà ńlẹ̀ already. Kí a kàn ṣe ètò díẹ̀ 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 tó kù ní ẹ̀ túbọ̀ rí ọwọ́ ìjọba ní AJEGUNLE Farm Settlement. Kò ní dúró ní bẹ́ẹ̀ nìkan, kò dẹ̀ ní dúró ní processing facility nìkan, kò dẹ̀ ní dúró ní power grid nìkan. Ẹ sì máa rí ọwọ́ ìjọba sí tẹ́lẹ̀ lọ. I bring you good tidings from His Excellency Prince Dapo Abiodun CON at your end of year party at AJEGUNLE Farm Settlement. It's my pleasure and delight to be in your midst today. Having come here about 3 weeks ago on an assessment tour of the infrastructure project under the OGSTEP program embarked upon by this current administration.
In this farm settlement, it is noteworthy to mention the fact that you have a one-of-a-kind chicken processing facility, a 5,000 per day chicken processing facility on this farm settlement. You also have a 10,000 capacity broiler pen capacity alongside 10 megawatt cold storage facility, alongside warehouse facility, alongside 1 megawatt power grid facility. All this infrastructure is not by happenstance. We have been here before on an infrastructure need assessment to ask you what you want in this settlement. And we are aware that there are over 400 farmers in this farm settlement. Out of over 200 of them are poultry farmers. You ask the state government to provide a processing facility which is now here for your use and also for the use of all poultry farmers in Ogun State. I know that today is not a day for us to come and enumerate all our programs and all our projects that we have embarked upon under the current administration in Ogun State, but a day to felicitate with you and to rejoice with you that God has kept you for another year running, hale and healthy. By the grace of God, this time next year, none of us will be found wanting. However, it will not be good for me to finish my address today without calling your attention to the fact that the kind of development that you are witnessing in your farm settlement at the moment is not peculiar to AJEGUNLE Farm Settlement alone. It cuts across all the remaining 7 farm settlements in Ogun State, as well as all our clusters. For instance, in the aquaculture value chain, we have 5 fish clusters in Ogun State. We have one in Ilashe. We have another one in Ado-Odo. We have in Ikenne. We have in Ikongba. We also have in Eriwe in Odogbolu local government. All those 5 fish clusters are currently undergoing this kind of yellow roof revolution. They all have fish processing facilities as I speak to you today, and they are about 95% completed. Across these 5 fish clusters, we have 4,300 fish farmers that have all benefited from the magnanimity of His Excellency Prince Dapo Abiodun CON in terms of discount to their fish feed. That is, they have collected 30% fish feed from the beginning of their production cycle to the end of their cycle. This is putting more money into their pocket, whereby their cost is at the minimal value. The state government spent 2.7 billion naira providing this discount to our fish farmers. Having done that, now they have cold storage facilities, they have smoking kilns, they have fish waste processing facilities, and some of them even have lock-up shops for them to be able to have interface with the off-takers and the market at large. I decided to mention this so that you'll be aware of what is happening across the state, that we're not only stopping at poultry pens, we are doing fish processing facilities, we are doing cassava processing facilities, whereby we have about 10 cassava processing facilities at different levels of completion at the moment. We have some under the Value Chain Development Program, and we have some under the OGSTEP program. We are also providing solar dryers, warehouses across the state. We are doing all this because we know the importance of the farmers in our ecosystem. We know the importance of farmers in accelerating food productivity in Nigeria, in reducing the import of food into our country, and conserving our foreign exchange. I'm using this.
Mo lè gbà tọkàntọkàn, a dúpẹ́ o. A ní jọra wa lójú o. Thank you so much.
Ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ́lẹ́ máa rí.
On behalf of farmers in Ogun State, all farm settlers, and with the authority of my AFA chairperson, I joyfully present this award to our honorable commissioner. He deserves it. He wants it. So, congratulations, sir.
Permit me to show my sincere appreciation on this award because it means a lot to me because of the fact that it's coming from my constituency, that is the farmers' constituency. And on that note, I would like to dedicate this award to all the farmers in Ogun State.
We shall be going to awards, sir. We have awards for people who have diligently served Nigeria, served our farm settlement, and that are committed to the well-being of our farmers. I want to call on Mr. Kazim Aresi. Can you please come forward? Aresi. Mr.
Settlement. I hereby present a posthumous award for farm settlement development in Ogun State to
We please present you to our Excellency on his award, that we cherish him, we acknowledge him, we give God all the glory that he gave us a good excellence that like farmer and do with farmer. Without farmer, I know he cannot speak. So he support us and God will support.
Chief Lehaidi Akoni Ares, the pioneer president of Farm Settlers Council of Ogun State, on this day, 11th of February, 2026. Congratulations.
Be to God. Please, sir, I want you to deliver our message to him from all the farmers in Ogun State and AJEGUNLE farm settler, all the farm settlers are giving him this.
Olu Owotomo, I'm the Honorable Commissioner for Agriculture and Food Security in Ogun State.
Once again, I would like to appreciate and for.
This is one of the big projects embarked upon by the current administration in Ogun State, led by our visionary farmer-loving governor, Prince Dapo Abiodun, CON. We're in AJEGUNLE Farm Settlement end of year party. You can recall that I was there 2 weeks or 2 or 3 weeks ago when I came to look at their chicken processing facility. It's a 5,000 per day chicken processing facility, and they also have a 1 megawatt solar power grill in this particular farm settlement. This particular farm settlement also hosts a 10,000 capacity broiler pen that has just been constructed, and also a new warehouse that has just been constructed. This farm settlement has over 400 settlers, and over 200 of them are poultry farmers. So we have hereby last year, designated this farm settlement a poultry hub because we have a lot of poultry farmers in this settlement that will be utilizing these facilities.
Do you still have anything you are expecting from the farmers?
Definitely, as I said during my address, what is happening at this farm settlement is not peculiar to this farm settlement alone. It's going across all our 8 farm settlements in Ogun State alongside our farm clusters. We are providing processing facilities, so that we can reduce post-harvest losses, which is about 40% of our production as a country. We are believing that all these processing facilities will reduce and conserve foreign exchange as well in terms of reducing importation of food and avoid wastages, thereby adding more to the purchasing power of our farmers and improving the livelihood of our farmers.
So any word of encouragement for the viewers at home?
I would just like to use the opportunity, to once again thank our farmers, for what they have been doing in terms of accelerating food productivity in Ogun State in particular and Nigeria in general. Knowing fully well that they will keep getting adequate support from the state government. Thank you very much.
I am Dr. Oluwatoyin Ayo Ajayi. I'm the State Coordinator, Federal Ministry of Livestock Development in Ogun State.
I want to congratulate you for this concluded anniversary, the farmers.
Well, the farm settlements I gathered started years back from the administration of Chief Obafemi Awolowo. He had the vision of establishing the Southwest in farming. So there are different farm settlements that he created across the Southwest. And these farm settlements are supposed to be like where farmers live. Not that they are coming from outside to their farm. They have their accommodation there. They have the farms, their livelihood there. They have the schools there, to cater for the needs of the farmers, like a farmer's hub, so that they can also feed the community where they are located.
For so far, for so good, what are the achievements so far?
Oh, well, I think the farm settlements have not done so badly. They have not done badly at all. But I'm sure they can do better, much better than they are producing now, if they get good support from the government.
Do you have any word of encouragement for the farmers?
Oh, yes, I do. I want to, first of all, appreciate the farmers for not giving up. A lot of farmers have left the business, so I want to appreciate them for not giving up. And I also want to encourage them to keep at what they're doing. I want to encourage them to key into new methods of farming. We have passed the time of Agbe, Oko and Ada. Yeah, so they should key into the new methods of farming, and they should key into the international standards of farming. And I know that their limit is beyond the sky. Thank you.
Thank you so much, ma'am.
Thank you very much.
Mi ni Olúwarótìmí Ṣógúnlẹ̀.
Báwo lẹ ṣe jẹ́ sí ẹgbẹ́ yìí?
Èmi ni alága Ajégúnlẹ̀ Farm Settlement.
Báwo ni ẹ ṣe gbé ẹgbẹ́ yìí kalẹ̀?
Ah, ajogún ẹ̀ ni o, nítorí pé farm settlement yìí ayé bàbá Awólọ́wọ̀ ló ti bẹ̀rẹ̀. Nígbà tí bàbá tèmi kú, èmi jogún ilé yẹn àti ilẹ̀ yẹn. Àgbẹ̀dẹ ni mí tẹ́lẹ̀, so mò ń ṣiṣẹ́ àgbẹ̀ lọ. Nígbà tí mò ń ṣe lọ làwọn tajọ́ ń ṣàgbẹ̀ wá sọ pé Ṣógúnlẹ̀ wá ṣe alága wa. Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́.
Fún àwọn aráalé, mo fẹ́ kẹ́ sọ àwọn nǹkan ribiribi wo ni ẹgbẹ́ yìí ti gbé kalẹ̀ tí nípa ẹsẹ̀ ẹgbẹ́ yìí tó tẹ̀ ti gbé kalẹ̀ fún ìlú.
Ah, nítòótọ́ ọ̀rọ̀ hall yìí àwa la kọ́ fúnra wa o. Àwa àgbẹ̀ la tó wa jọ, àwa la kọ́ hall yìí. Ní ọdọọdún nǹkan tá a lè ṣe lọ́dún yìí, ọdọọdún là ń ṣe. Bá a dẹ̀ ṣe ń ṣe lọ́dọọdún náà là ń gbé sókè, ló ń lọ sókè, ló ń lọ sókè sí. So
Fún àwọn àgbẹ̀ tí wọ́n ń bọ̀ lọ́nà, kí ni ọ̀rọ̀ ìwúrí tí ẹ ní fún wọn?
àmọ̀ràn ni pé iṣẹ́ àgbẹ̀ rọrùn, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ ní ìmọ̀ kó má bàa sanwó nù. So but iṣẹ́ àgbẹ̀ dáa torí a gbọ́dọ̀ jẹun.
À ṣe irun ọ̀pọ̀lọpọ̀ kẹ́nà ọjọ́ tó dára sà.
Thank you. It's all right.
Orúkọ mi ni Ezekiel Olùsànjọ́ Ṣọfọláhàn.
Báwo, irú ipa wo ni ẹ̀ ń kó nínú ẹgbẹ́ yìí?
Well, àgbẹ̀ eléwébẹ̀ la wa.
Eléwébẹ̀.
Ewédú, ẹ̀fọ́, oríṣiríṣi vegetables ò la máa ń gbìn ní ìlú Ẹ̀gbá yìí. Farm settlement ló sì ń produce ewébẹ̀ tó pọ̀ jù lọ sí ọ̀pọ̀lọpọ̀ ọjà ní Abẹ́òkúta yìí.
Nípasẹ̀ ẹgbẹ́ tí ẹ wà yìí, kí ni àwọn nǹkan ibi tí ó ti ipa yín jáde wá?
Ẹ ẹ wọn yìí ti ràn wá lọ́wọ́. Gbogbo ohun tí à ń ṣe, ara wa la ń lébọ̀ wa la ń lò tá a fi ń ra gbogbo ohun tá à ń rà tá à ń lò. So àìtí ràn lọ́wọ́ ìjọba, dẹ̀ ń fẹ́ràn lọ́wọ́ ìjọba lẹ́nu iṣẹ́ wa, kí iṣẹ́ wa kí iṣẹ́ kó tún lè tẹ̀síwájú ju bí a ti ṣe ń ṣe lọ, ká lè máa produce lọ́pọ̀.
Fún àwọn aráalé tí wọ́n wò yìí àtàwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí láti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, kí ni àwọn nǹkan tí ẹ rò pé wọ́n lè ṣe?
Ibi yìí la ti ń ṣe meeting wa, hall náà la ti ń ṣe meeting wa. A máa ń wá èèyàn kún èèyàn ni, so ìrọ̀rùn la dẹ̀ fi ń gba àwọn ènìyàn wọlé láti lè darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí àgbẹ̀ eléwébẹ̀. Orúkọ ẹgbẹ́ wa ni Àjùmọ̀ṣe Farmers Association, dry and wet season.
Ṣé tó bá darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, ó ní owó tí wọ́n máa
Tí èèyàn bá fẹ́ wọ ẹgbẹ́, olówó tí a máa ń gbà lọ́wọ́, 6,000 lówó wọ ẹgbẹ́. Yes, so a dẹ̀ ń ṣe contribution So à ń yára wa ní loan láti lè boost iṣẹ́ wa.
Ẹ ṣeun sà, kẹ́ ní ọjọ́ tó dára.
Orúkọ mi ni Mrs. Adesanya Olúwakẹ́mi.
Ọmọ inú ẹgbẹ́ yìí farm settlement, Ipa wo ni ẹ wá ń kó nínú ẹgbẹ́ wa yìí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ipa tèmi ń kó ni pé adìyẹ lèmi ń sìn. A dẹ̀ máa ń ṣe gàárì. Ẹ̀hẹ́n, àwọn ẹgbẹ́ wa tó ní pákí, tó pákí wọn bá ti dàgbà, wọ́n máa kó fún wa, wọ́n máa tà fún wa, àwa máa fi ṣe gàárì fún àwọn èèyàn. Ṣùgbọ́n adìyẹ gangan lèmi ń sìn.
Báwo ni ẹyẹ sísìn tẹ̀ ń sìn? Àwọn nǹkan ribiribi wo ni ó ti ti ipasẹ̀ jáde?
Ah, adìyẹ.
Bó ṣe jẹ́ bẹ́ ṣe ń tà, títà, rírà.
Ah, ṣe rí owó adìyẹ yẹn, téèyàn bá ṣe adìyẹ tí Ọlọ́run bá bá lọ́wọ́ sí, ìgbà tó bá máa ṣe, tí ó bá bẹ̀rẹ̀ sí í yé ẹyin, tó bá bẹ̀rẹ̀ sí í tà tàbí ó ṣe broiler, tí Ọlọ́run bá bá lọ́wọ́ sí, inú ẹ̀ máa dùn. Nítorí èmi tí mo ń ṣe yìí, ó ní nǹkan tí mo ti fi ṣe, òun ni mo fi ń tọ́mọ mi níléèwé, òun dẹ̀ lọ́lọ́run fi yọ̀ǹda ilé fún mi nípa ẹsẹ̀ ọ̀gbìn adìyẹ yìí.
Ìtumọ̀ sí pé fún ẹni tó bá ní ìfẹ́ sí àbí tó sì ń wò pé iṣẹ́ wo ni mo lè ṣe, ẹ lè gbà wọ́n lámọ̀ràn
Ààyè wà fún wọn láti darapọ̀ mọ́ wa nínú AJEGUNLE Farm Settlement.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ìfẹ́ dẹ̀ wà láàárín wa dáradára. Chairman wa dẹ̀ jẹ́ ẹni tó kó èèyàn mọ́ra dáadáa, tó ń fìfẹ́ hàn fún gbogbo wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ mà.
Ṣé mà.
Àwọn bẹ̀rẹ̀ sí láti jẹ́ta ìdí mi. Àwọn Kẹ́hìndé ọmọ ṣubú ṣídà. Àwọn eléwúrẹ́. Gbogbo wọn pátá ọmọ Adésínà ní àgbáyé. Ọ̀làtúndé mò ń ṣe o. Àìlámi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi dà lóko lẹ̀. Àlùjọ ní kí á mọ́ sá. Àìlámi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi dà lóko lẹ̀. Àlùjọ ní kí á mọ́ sá. Báyìí bá ti dídì Ìṣọ̀lá káwá náà bá wọn yí. Ọkọ àwa láti sún fáìlàlẹ̀, ó ti kúrò ní àtijọ́. Ìṣọ̀lá tó dé mọ́ ṣe o. Àìlámi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi dà lóko lẹ̀. Àlùjọ ní kí á mọ́ sá. Ojú wa ni ó ti balẹ̀ tó lóhùn mọ́tò lòún dá o. Ìṣọ̀lá tó dé mọ́ ṣe o. Sábà wò wọ́n níran ẹ̀yìn lọ́mọ adé ẹ̀ lọ́ọ̀yà ẹ̀ kò séwu fún wa rárá. Ẹnu wọn ni ó pa wọ́n, Babátúndé ó dá mi lójú. Ẹyẹ òróró tó bímọ méjì, onílé òkú tó ṣọṣọ, àsìkò ti tó. Lọ sọ fún wọn, wá síwájú yìí lajẹ. Ní burúkú orí, kádébìlà sórí fún ẹsẹ̀. Ní burúkú orí, kádébìlà sórí fún ẹsẹ̀. Ẹnu wọn mẹ́fà, ẹnu wọn méje, àwa ò fẹ́ lẹ́nu méjì ṣeré mọ́. Lọ́lá ò ní sọ̀rọ̀, ọ̀rọ̀ àtọ̀rọ̀ ẹ̀ tó bá ń pẹ́. Wọ́n sì ní ọdún mi lẹ́nu délẹ̀. Sídìí ìwé kúkú yọbí, àdìjọ ní akọrin àpàlà. Túndé ìyá òní bá. Gbéraga ṣe wọ́n, Babátúndé Haruna ọmọ tẹnumọ́ lójoojúmọ́ o. Àwọn dà, wọn ò dá dán mọ̀. Àwọn dà, wọn ò ní lógo. Dídán ni yóò máa dán, iṣẹ́ Olúwa ẹyẹ má tú o. Dídán ni yóò máa dán, iṣẹ́ Olúwa ẹyẹ má tú o. Ìgbàgbà láyé wa yóò máa tú o.
Respect, respect my parents.
Gentlemen, yeah, as I was about calling the regional manager of Polaris Bank in Ogun State, Mr. Emmanuel Ojo, please walk up to me here and address this gathering. Please walk up to me and address this gathering. What can this congregation benefit from Polaris Bank?
Music on trendybeats.com.
Can't seem to take my eyes off you, especially your bite and move. The way you roll that thing, hold that thing.